TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Kí ló dé tẹ̀ ń dààmú ara yín lórí pọ́n fẹ́ poison ọmọ Adéyẹmọ? Kí ló dé tẹ̀ ẹ̀sẹ̀ ń dààmú ara yín? Sẹ́ẹ̀ mọ àwọn tí wọ́n fẹ́ poison ọmọ Adéyẹmọ? Ẹ̀ mọ àwọn tí wọ́n fẹ́ poison ọmọ Adéyẹmọ? Èèyàn méjì ni wọ́n wà lábẹ́ bá ṣe fẹ́ poison ọmọ Adéyẹmọ. Èèyàn méjì péré ni, torí pé ìjọba Benin Republic, wọn kàn lè ṣàdédé rò pé àwọn fẹ́ poison ọmọ Adéyẹmọ, àwọn fẹ́ pa fún kínni? Sọfẹ́ jẹ president, wọ́n fẹ́ jẹ Benin president ni? Sọfẹ́ gbàjọba lọ́wọ́ lọ́wọ́ Talon ni? Àbọ̀ ọmọ Adéyẹmọ jọ́ ọmọ Benin tá a sọ pé bóyá òun dùn pò ní Benin Republic. Àwọn èèyàn wa tí wọ́n sun, tí wọ́n tì má Benin náà tó fẹ́ pa síbẹ̀, àwọn ni wọ́n collude pẹ̀lú ìjọba Benin Republic. Ah, tẹ́nìtì bá ṣe ọmọ Adéyẹmọ láì bá jẹ́ pé pẹ̀lú ìmọ̀ sí àwọn ìjọba orílẹ̀-èdè yìí ni, ah, Benin Republic dáná ara wọn. Ṣùgbọ́n gbogbo ògbésẹ̀ tí Benin Republic ń gbé, torí pé pẹ̀lú ìmọ̀ sí àwọn tí wọ́n àwọn aṣáájú orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, àwọn èèyàn méjì gbàǹkọ̀ gbàǹkọ̀ kan ń bẹ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé gbogbo tó bá ti ṣẹlẹ̀ sọmọ Adéyẹmọ, àwọn la gbọ́dọ̀ ṣe kíni, àwọn ni a gbọ́dọ̀ hold responsible. Ta náà ni ọmọ Tinubu àti Ọbásanjọ́. Ọbásanjọ́, àwọn méjèèjì yẹn, if anything happens to Chief Sunday Igboho, àlẹ́ èèyàn kankan, gbogbo tí jẹ́lẹ̀ Yorùbá wọn, àlẹ́ èèyàn kankan tá a gbọ́dọ̀ hold responsible ju àwọn méjèèjì lọ. Àwọn méjèèjì ni, torí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láti ẹjọ́ yìí, wọ́n gbọ́, wọ́n sì rí. Ìtọ́ba tó bá jẹ́ pé ìkànnú ọmọ wọn ló wà láhàámọ́ láti ẹjọ́ yìí, ṣé wọ́n á máa wòran? Ṣé wọ́n á máa wòran lẹ́yìn wọn pé aláìda làwọn èèyàn yìí, àwọn tẹ̀ ń wò gẹ́gẹ́ bí aṣáájú àti òpó fúnlẹ̀ Yorùbá, ẹni ibi ni wọ́n, wọn àfẹ́ràn ọmọ Yorùbá, títara wọn náà ń jà fún títara wọn. Gbogbo yín ọba àkùtán, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá kò bá àkùtán, káwọn ọ̀sá ti dé ibi tán lọ yẹn, ká ti dépò yẹn, ká ti àchífò èmù wọn. Àwọn tẹ́ fẹ́ para yín torí wọn nìyẹn. Àwọn tẹ́ fẹ́ para yín torí wọn nìyẹn. So èmi fẹ́ ká mọ̀ lẹ́ni o pé àlìjàsá omi ń jí sílẹ̀ amálì tí wọ́n ń gbè yìí, wọ́n á kà tìrantìran. Ẹ̀san kì í wá ní kékeré. Ọlọ́run wò wọ́n, ó ń bá wọn pa ilé ẹjọ́. Ẹ̀san sì ti ojú ẹ̀san yẹn ti ṣetán láti rọ̀. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀. Àwọn ọ̀lágbára àlóògùn, ọ̀lẹ ni wá, ṣùgbọ́n alọ́lọ́hun, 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 alọ́lọ́hun. Ojú ẹ̀san ti ṣetán tí ó rọ̀. Ẹ̀san kì í wá kékeré. Gbogbo yín pátá lẹ́sẹ̀ sí tọmọtọmọ. Gbogbo yín lẹ́ẹ̀ra rèké tó kù láyé, ẹ̀ ra rèké tó kù láyé. Àwọn kan tó wá sọ wọn, gbogbo ìwọ, gbogbo ìwọ tó ń lọ kó RIP sára fọ́tò ọmọ Adéyẹmọ, gbogbo ìwọ tó ń lọ kọ RIP, rest in perfect peace, sára fọ́tò ọmọ Adéyẹmọ ní Facebook, wọ́n náà dẹni àwátì. Ìwọ gẹ́gẹ́ wà torí pé o ti fowó ara rẹ fa aburú tí ó ṣẹlẹ̀ sí ọ. Kọ́ wá tó dẹni àwátì, kí wọ́n gẹ́gẹ́ tó dẹni àwátì, ká tó gbé ọ sí kó tó kú. Ṣé bó o bímọ? Ìwọ tó ń lọ kọ RIP sára fọ́tò ọmọ Adéyẹmọ, sọ bó o bímọ? Tó o bá tí ì bímọ, ọ̀lẹ́gbọ̀n, ọ̀làkúrò, oníyè, oníbàbá, ọwá ń lọ kọ RIP sára fọ́tò ẹni tó wà láàyè.
Lọ́mọ Adéyẹmọ tó níyà, tó lẹ́gbọ̀n, tó lábúrò, ó láwọn tó ń jẹ́ bàbá fún un tó yẹ pé ọmọ Adéyẹmọ onígbọ́ bùkátà lé wọn lórí. Àwọn tí ò tiẹ̀ jẹ́ fámìlì ọmọ Adéyẹmọ gan tó yẹ pé ọmọ Adéyẹmọ ní ń gbọ́ bùkátà lé wọn lórí, ní rán wọn lọ skul, ní sojúṣe tó yẹ káwọn òbí wọn máa ṣe ní ṣẹlẹ̀ wọn lórí. Irú ẹni yẹn ni wọ́n wá lọ kọ RIP. Kí ni ìbáàdé lórí pé ó ń béèrè pé ẹ má fìyà jẹ àwọn ìran mi mọ́? Ọ̀lẹ́ o ti kọ lẹ́tà ọ̀ràn, ó sì gbèsì. Gbogbo owó tó lọ kọ RIP lórí ọmọ Adéyẹmọ àti gbogbo èyí tẹ́ ẹ lọ conclude pẹ̀lú ìjọba Benin láti poison ọmọ Adéyẹmọ, ẹ fàyè lẹ̀kọ́ ọmọ Adéyẹmọ tó kú mẹ́yẹn. Ọmọ Adéyẹmọ ò ní báyìí nílé, ẹ ti fàyè lẹ̀kọ́ tó dé pẹ̀lú ògo Ọlọ́run. Àyàfi o tẹ́ ẹ bá tètè tẹ́ ẹ túbá, tẹ́ ẹ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, tẹ́ ẹ kábàámọ̀ lórí tẹ́ ẹ ṣe. Tẹ́ ẹ bá kábàámọ̀ lórí tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ sì continue, pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ Adéyẹmọ yóò kú ọ̀nbẹ yẹn láyé láàyè, ṣùgbọ́n kò ní dé báyìí nílé. Wọ́n á ti gbé yín sin, ẹ ti dòkú, torí pé ntẹ́ ẹ kọ lẹ́tà tẹ́ ẹ kọ, ẹ gbèsè rẹ̀. Ẹ̀yin tẹ́ ń sáré lórí bá ṣe fẹ́ poison ọmọ Adéyẹmọ ní Benin Republic, ẹ múra sí o, ẹ múra sí. Sọmọ Adéyẹmọ fẹ́ jẹ president ní Benin ni? Kì í ṣèjọba Benin ló fẹ́ pọ̀ ọmọ Adéyẹmọ. Àwọn tí wọ́n jẹ́ aṣáájú ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n tó fẹ́ pọ̀ ọmọ Adéyẹmọ bá ṣe pa Abíọ́lá o. Àwọn ni wọ́n fẹ́ pa, wọ́n ṣe pa Fúnṣọ́ Williams, má ṣe pa Bọ́lá Ìgè, má ṣe pa Awólọ́wọ̀. Kí ló dé tójú òtí? Ṣé lórí ibú ilẹ̀ yà ni? Sọ lórí ibú ilẹ̀ yà ni? Kí ló dé tójú òtí? Tójú òtí ọ̀rọ̀ gbogbo kì í ṣe ẹ̀yin lẹ́ máa bìtì ara yín. Olórí ibú olo, mo rò pé wọ́n wulẹ̀ kọ orí ibú yẹn mọ́ yín látọ̀run, pé kẹ́ ẹ máa ta ìran yín, pé kẹ́ ẹ máa pa ìran yín. Ọmọ ṣe fún yín o, ọmọ ṣe fún yín o. Tẹ́ ẹ bá mọ̀ pé àwọn ọmọ yín wọ́n kó ẹ̀san tẹ́ ń ṣe yìí, ẹ̀ bá lọ, ẹ̀ bá jáwọ́ ńbẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá pátá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lénìí, kò sáwọn kan, kò séèyàn kankan tá a gbọ́dọ̀ hold responsible fún anything tó bá ṣẹlẹ̀ sọmọ Adéyẹmọ níbi tó wà yẹn. Ọbásanlọ, Ọbásanlọ, àwé kan tí wọ́n ń pè ní Ọbásanlọ àti ọmọ Tinubu, ọmọ Tinubu àti Ọbásanlọ, àwọn méjèèjì yẹn, we have to hold them responsible for whatever happens to Chief Sunday Igboho in Benin Republic. Ire lẹ́sàn o, ìka náà lẹ́sàn. Èyí ẹ̀ bá ṣe nínú méjèèjì, ẹ̀san ake á dà lórí ọmọ. Ẹ̀san, ẹ̀san, ẹ̀san iṣẹ́ yín kò ní wá kékeré. Ẹ jẹ́ tọmọtọmọ, ẹ rà kẹ́ tó kù láyé ni, àbí tẹ́ ẹ bá tú wá lókù. Kí ló ní ẹ mú wá? Kí ló ní ẹ mú wá? Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ sáré bọ́mọdé ẹ mọ́ ṣe kú òun bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ pera ní yí, tẹ́ ẹ pera yín ní Yorùbá, tẹ́ ẹ pera yín ní aṣáájú nílẹ̀ Yorùbá, shame on you people, shame on you, shame on you people. Gbogbo ẹ̀ tẹ́ ẹ pera yín ní aṣáájú nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ tẹ́ ẹ pera yín ní olórí nílẹ̀ Yorùbá, gbogbo ń tẹ́ ẹ bàjẹ́, shame on you people. Ẹ̀yin aláìlójútì gbogbo yìí, ẹ̀yin aláìlórí tẹ́ ń ròyìn. Wọ́n mú kan nínú àwọn ọmọ yín láti ẹjọ́ yìí, ẹ wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ káwọ́ gbéra. Ọmọ àlè ní tẹ́ ẹ bá lọ gbà á lẹ̀, ọmọ àlè ní, ọmọ àlè ní. Kẹ́ ẹ wo ohun tí ó padà ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ṣé ẹ ṣe bẹ́ẹ̀ náà, ẹ ṣe bẹ́ẹ̀ mo jẹ gbé, ṣé bí iná, ṣé bí iná. Ẹ máa wo ohun tí ó padà ṣẹlẹ̀. Òjò ẹ̀sìn ti sú, yóò ti rọ̀ láìpẹ́. Ẹ máa wo, ṣé bọ́lọ̀ ni àwọn ọ̀làgbára àlóògùn àní nǹkan kan, ṣùgbọ́n a ní Ọlọ́run. Òjò ẹ̀sìn yìí sí, wàláhì ó ti sú, wàláhì ó ti sú, yóò sì rọ̀ láìpẹ́ yìí. Ẹ lọ, ẹ máa wò, yóò rọ̀ láìpẹ́ yìí. Òjò ẹ̀sìn yìí yóò rọ̀ láìpẹ́ yìí. Àní sọ́jú bá ń lọ. Ọmọdé yẹn bá wá dé, Ó ní ìmọ̀ràn pàtàkì tí mo fẹ́ fún, torí pé aláìmoore lọ́mọ Yorùbá, aláìmoore.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.